Aláròye máa wí o.
Dóyin Òkúpè kú lójijì, èyí lohun tó pa á. Kò sẹ́ni tó gbọ́ròyìn ikú gbajúmọ̀ olóṣèlú ní Olóyè Dóyin Òkúpè tí kò ní í ṣe ní kàyééfì. Bẹ́ẹ̀ kò sóhun méjì tí ọ̀rọ̀ ikú olóògbé náà fi jẹ́ kàyééfì fáwọn tó gbọ́ ju pé ọ̀pọ̀ ni kò mọ̀ pé ó ń ṣe àìsàn tàbí nǹkan ń ṣe é rárá kó tóó kú, nítorí gbogbo ìgbà ló fi máa ń dá sí ọ̀rọ̀ òṣèlú ilé wa. Àìpẹ́ yìí ló sì jáde síta tó sọ pé kò sẹ́ni tó lè dá Tinubu dúró lọ́dún 2027, òun náà ló tún máa wọlé gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ṣùgbọ́n láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ẹtì Friday, ọjọ́ keje oṣù kẹta ọdún yìí ní ìròyìn ikú olóògbé Dóyin Òkúpè tàn ká bí òòrùn òwúrọ̀ tí wọ́n ní ọmọkùnrin ti lọ, ń ṣe làwọn èèyàn sì ń kọ hà. Aláròye gbọ́ pé ilé ìwòsàn kan tó wà ní Victoria Island nílùú Èkó ló kú sí ní ẹni ọdún 72, 72 years. Àtẹ̀jáde kan tí àwọn ẹbí olóògbé náà fi síta nípa ikú rẹ̀ ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé Òkúpè kú lẹ́yìn àìsàn jẹjẹrẹ ọlọ́jọ́ pípẹ́ kan tó ti ń bá a jà. Wọ́n bí olóògbé Dóyin Òkúpè lọ́jọ́ 22 oṣù kẹta ọdún 1952 nílùú Ìpẹ́rù nípínlẹ̀ Ògùn. Orúkọ àwọn òbí rẹ̀ ní olóògbé Matthew Adékọ̀yà Òkúpè tó jẹ́ òṣìṣẹ́ nílé ìfowópamọ́ kan tí wọ́n ń pè ní Agbọ́nmọ́gbẹ Bank lásìkò náà. Olóògbé Dóyin Òkúpè lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti St Jude's tó wà ní Èbúté Mẹ́ta nípínlẹ̀ Èkó. Ó lọ síléèwé girama kan tí wọ́n ń pè ní Igbobi College nílùú Yaba. Ó kàwé gboyè níléèwé gíga fásitì Ìbàdàn, University of Ibadan, nípínlẹ̀ Ọ̀yọ́. Lásìkò ìṣèjọba olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún un lórí ètò ìròyìn níléeṣẹ́ ààrẹ. Lọ́dún 2002, òun náà jáde láti díje dupò fún ipò gómìnà nípínlẹ̀ Ògùn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP. Òun pẹ̀lú olóyè Gbẹ́ngà Daniel ni wọ́n jọ wákò nínú ìbò abẹ́lé lásìkò náà, ṣùgbọ́n tó já mọ́ Gbẹ́ngà Daniel lọ́wọ́. Lọ́dún 2012, ààrẹ Goodluck Jonathan yàn án sípò olùdámọ̀ràn rẹ̀ lórí ètò ìròyìn. Òun yìí kan náà ni agbẹnusọ ọ̀gbẹ́ni Peter Obi tó díje dupò ààrẹ lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party. Ìyàwó àti ọmọ ló gbẹ̀yìn olóògbé Dóyin Òkúpè. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.